Abọ́sẹ̀dé o, màmá Bùnmi, èèyàn Túndé Ọlá Yéṣùfù, èèyàn Ibrahim Chatta o, èèyàn ológbòjò náà, onígbórí bàbá mọ̀ kọ́, alágbùrè bàbá wọn mọ̀ jẹ́ ìtò gbórítò ẹ̀ láàrẹ bàbá bàbá lẹ́ẹ̀pẹ̀ra nínú ilé yín. Ọmọ arúkú, ọmọ arúkú, ọmọ arúkú rọjà mọ́ kùtà, òkúta ẹgbẹ́dọ̀jà ti ọ̀tà, òkúta ẹgbẹ́dọ̀jà ti kájú owó mọ́ ní bàbá yìí dá sọ fún tí wọ́n ń pè lélẹ́gún alẹ́ elébèlé, ọmọ títọ́ mi sáwó sàǹbàsàǹbà bí ògógó, ọmọ akúmọ̀sọ̀rùn gbórí ẹ̀yin obìnrin òkè mọ̀sán ẹ bá mọ̀fẹ́wé ẹlùsùn kọ́ bàbá ìyá mi sàǹbàsàǹbà ògógó ń bẹ lájàlẹ̀, ọmọ ìlú ọmọ láàkún wọn ló ń gborí òlódò. Mo nírọ́ ni wọ́n pamọ́ ní bàbá tá ń la sà tá ń la fúnlẹ́lẹ́ tá ń la fúnlẹ́lẹ́ omi ayaba dòbòdé mi lọ́rùn ẹsẹ̀ ẹ wá wa fúnlẹ́lẹ́ omi ayaba bí ti ń gbé ńlá sọ̀rọ̀ lọ. Ọmọ ọ̀kan lẹ́gàtà ẹ̀kọ́ o, ọmọ ọ̀ tíjọ́ eléégún o. Àmọ́ egúngún mọ̀gàn ń solú o, ọmọ ọ̀gbẹ́ni o bá sọ lókun òkè pápádá tí kékeré tó bá somi màmá kéròrò wọn kéròrò pókùn dùnmí lápá. Ọmọ ọ̀kan lọ́gàtà ẹ̀kọ́, ọ̀kan lọ́gàtà àkàrà ogun sísan ọgbọ̀n wíwà lágbúre ọ̀kan láyọ̀kù lọ́ máa wó múrelé ìtò gbórító ẹ̀ láàrẹ bàbàbàbà lẹ́ẹ̀pẹ̀rẹ̀ yín nínú ilé yín. Ọmọ arúkú o, ọmọ ọ̀ tíjọ́ eléégún. A lè ṣàwé eégún gbogbo, ẹ ò lè wo tiwa o. Ẹ lè máa wé, ẹ lè máa wé eégún gbogbo, ẹ ò lè wo tiwa. Ọ̀jẹ̀ ló lò kété, bàbá wa ló léegun. Ọ̀jẹ̀ ló lò kété, bàbá wa ló léegun. Òbílẹ̀jẹ́ o, òbílẹ̀jẹ́ tí mọ́bìnrin wọ̀ gbalẹ̀ eégún lọ o. Ẹ lè máa wé, ẹ lè máa wé eégún gbogbo, ẹ lè wo tiwa. Aláàgbà alágbà alágbà ọtí yìí dùn, ó ṣe é mú ǹjẹ́ yín mọ̀, ó ṣe é ṣe. Òbílẹ̀jẹ́ o, òbílẹ̀jẹ́ tí mọ́bìnrin wọ̀ gbalẹ̀. Abọ́sẹ̀dé yóò dáa fún ọ. Olódùmarè oníjọ́mọ ó kú mọ́ ọ lọ́wọ́. Happy birthday to you o, Abọ́sẹ̀dé o, màmá Bùnmi.